Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ nítorí àtijẹ, àtimu, àti dán, àti wọ̀. Irú wọn ni wọ́n máa ń jìnnà sí òótọ́ àti òdodo láti ṣe. Irú wọn tí wọ́n bá rí olótìtọ́ tàbí olódodo, wọ́n á máa gbógun tì í, àgàgà tí wọ́n bá rí i pé ẹni yẹn ní ẹ̀mí mímọ́ lára, wọ́n á máa fìtínú ẹ̀, wọ́n á máa wàhálà ilé ayé ẹ̀. Àwọn ọmọ lẹ́yìn Jésù Kristi, pẹ̀lú gbogbo ohun asán ayé yìí tí wọ́n ní, tí wọ́n kó jọ, tí àwọn pásítọ̀ fi ń ba orí afẹ́fẹ́ jẹ́, tí wọ́n ò ro ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mejì kí wọ́n tó máa sọ. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó fi dá wàhálà lẹ̀ lórí ayélujára pé àwọn ẹlẹ́sìn kan wọn ò kì í náwó lọ́wọ́, àwa ẹlẹ́sìn kan là náwó lọ́wọ́. Àwọn ìjọ kan wà tó jẹ́ tẹ́nìyàn bá wá iṣẹ́ lọ síbẹ̀, wọ́n á kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹni yẹn pé ìjẹ́ ṣé Kìrìsìtẹ́nì ni yín àbí ẹlẹ́sìn míì? Tí wọ́n bá wá ní Kìrìsìtẹ́nì lọ́wọ́, wọ́n á wá bi wọ́n léèrè pé irú ìjọ wo lẹ̀ ń lọ? Tẹ́ni yẹn bá lọ sọ pé à bóyá Sẹ̀lẹ̀ ni mò ń lọ o, tàbí Kérúbù, tàbí Church of the Lord, ìjọ tó jẹ́ ìjọ aláṣọ funfun, wọn ò ní gbéṣẹ́ yẹn fún un. Wọ́n á ní ẹ̀yin kì í ṣara wa, ẹ kò lè jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́, ẹ kì í ṣe born again. Ẹ bá mi bi àwọn pásítọ̀ yìí, àgàgà pásítọ̀ tí a gbọ́rọ̀ yìí ní ẹnu wọn, ẹ bá mi bi wọ́n léèrè pé opó mélòó ni wọ́n fi owó wọn ṣe láàánú, ọmọ aláìní bàbá mélòó ni wọ́n ràn lọ́wọ́, àwọn òṣìṣẹ́ wọn nílé ìjọsìn wọn mélòó la lè tọ́ka sí pé ó ṣoríire, àwọn iléèwé tí wọ́n ní tí wọ́n kọ́, ọmọ ọjọ́ wọn mélòó ló lè rán ọmọ lọ sí iléèwé yẹn. Àwa Kìrìsìtẹ́nì òdodo, àwa Kìrìsìtẹ́nì tá a fẹ́ òtítọ́, tá a sì mọ òtítọ́, tá a sì fẹ́ràn láti máa ṣe òtítọ́, ẹ jẹ́ ká sọ ti Ọlọ́run o. Ìjẹ́ ṣé irú ọ̀rọ̀ yìí ó tọ́ sí òjìṣẹ́ Ọlọ́run láti sọ? Torí ẹ̀ mo ṣe wá gbé fọ́nrán yẹn padà pé ẹ jẹ́ ká jọ ṣe àṣàrò lórí ẹ̀.
Tẹ bá wo gbogbo churches nsìn tó pọ̀ jù, business náà ń ṣe. Yes.
Business kẹ̀?
Most of our churches tó wà ń ta báyìí, business náà ń ṣe.
Ọ̀rọ̀ tí Sir Kenny Adégbòdù tí wọ́n sọ ní interview Bíọ́lá Adébáyọ̀ yìí pa, òótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n sọ. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, ibẹ̀ gangan náà ni ẹ já sí. Abẹ̀yìn arọ̀yìn pé àwọn fọ́nrán wa yìí, ẹ máa bá a pín, ẹ jẹ́ kó lọ kákàkiri. Mo rí fọ́nrán kan tí àwọn èèyàn kan ń pín kákàkiri. Fọ́nrán yẹn ti ṣe díẹ̀ tí Bíọ́lá Adébáyọ̀ ti interview Sir Kenny Adégbòdù, ìkejì Sati Adégbòdù, tí wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run ní àárín ọdún yìí. Nígbà tí Bíọ́lá Adébáyọ̀ tí ó interview Sir Kenny, Sir Kenny sọ ọ̀rọ̀ kan nínú fọ́nrán yẹn, ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ń gé fọ́nrán yẹn kákàkiri. Nígbà tí mo wá padà rí fọ́nrán yẹn, mo rí i pé fọ́nrán yẹn, ọ̀rọ̀ gidi ni Sir Kenny tí wọ́n sọ nínú ẹ̀, ṣùgbọ́n kí n má tí ì sọ wípé ọ̀rọ̀ gidi ni wọ́n sọ nínú ẹ̀. Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yẹn, ká padà wá láti wá sọ̀rọ̀ sórí ẹ̀. Ẹ kú kalẹ̀.
Tẹ bá wo gbogbo churches nsìn tó pọ̀ jù, business náà ń ṣe. Yes.
Business kẹ̀?
Most of our churches tó wà ń ta báyìí, business náà ń ṣe. Yes. Ok, ẹ jẹ́ sọ pé ní Nàìjíríà, ok, ẹ jẹ́ sọ pé lẹ́kọ̀ọ́ yìí, Tá a bá kó gbogbo àwọn pastors jọ, èyí tó rí nínú wọn kò tó 10%.
Ah, ṣùpọ̀ tó yẹn ni.
Ọ̀yà yìí náà máa come across nǹkan tí mo Because ṣe rí, mo mọ àwọn èèyàn tó yẹ pé ìgbà tó parí school, wọn àríṣẹ́ mọ́ náà, wà wò pé ah, kíní owó wà bí kíní òun dẹ̀ bẹ̀rẹ̀ church.
Mo mọ̀ pé ah.
So ṣe mọ̀, àwọn tó rí ló pọ̀, àwọn tó lọ́n pè gangan kò pọ̀ mọ́. So àwọn tó pera wọn ló pọ̀.
Mo lérò pé gbogbo wa la ti rí fọ́nrán yẹn. Ṣé lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́? Lọ́dọ̀ tọ̀dọ̀ mi ni o, bó ṣe rí gan-an ni Sir Kenny sọ yẹn. Àwọn àgbà nílẹ̀ Yorùbá wọ́n á ní ẹ jẹ́ ká ti bí ìṣáná ká fi kíyèsí oògùn. Lẹ́nu bíi ọ̀sẹ̀ bíi mélòó kan, a rí pásítọ̀ kan tó ní àwọn pásítọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wa ń bì báyìí, àwọn ni wọ́n ní private jet jù. Ṣé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn rí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Bẹ́ẹ̀ gangan ni ọ̀rọ̀ yẹn rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ nítorí àti jẹ, àti mu, àti dán, àti wọ̀. Irú wọn ni wọ́n máa ń jìnnà sí òótọ́ àti òdodo láti ṣe. Irú wọn tí wọ́n bá rí olótìtọ́ tàbí olódodo, wọ́n á máa gbógun tì í. Àgàgà tí wọ́n bá rí i pé ẹni yẹn ní ẹ̀mí mímọ́ lára, wọ́n á máa gbógun tì í, wọ́n á máa fìtínú ẹ̀, wọ́n á máa wàhálà ilé ayé ẹ̀. Àwọn ọmọ lẹ́yìn Jésù Kristi, pẹ̀lú gbogbo ohun asán ayé yìí tí wọ́n ní, tí wọ́n kó jọ, tí àwọn pásítọ̀ fi ń ba orí afẹ́fẹ́ jẹ́, tí wọ́n ò ro ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mejì kí wọ́n tó máa sọ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó fi dá wàhálà lẹ̀ lórí ayélujára pé àwọn ẹlẹ́sìn kan wọn kì í náwó lọ́wọ́, àwa ẹlẹ́sìn kan là náwó lọ́wọ́. Ẹ bá mi bi àwọn pásítọ̀ yìí, àgàgà pásítọ̀ tí a gbọ́rọ̀ yìí ní ẹnu wọn, ẹ bá mi bi wọ́n léèrè pé opó mélòó ni wọ́n fi owó wọn ṣe láàánú? Ọmọ aláìní bàbá mélòó ni wọ́n ràn lọ́wọ́? Àwọn òṣìṣẹ́ wọn nílé ìjọsìn wọn mélòó la lè tọ́ka sí pé ó ṣoríire? Àwọn iléèwé tí wọ́n ní, tí wọ́n kọ́, ọmọ ọjọ́ wọn mélòó ló lè rán ọmọ lọ sí iléèwé yẹn? Àbí kì í ṣe lára àwọn owó tí wọ́n kó jọ nílé ìjọsìn wọn tí àwa kan pè ní business center, ṣé kì í ṣe òun ni wọ́n fi kọ́ iléèwé? Ṣùgbọ́n iléèwé wọn yìí, àwọn ọmọ ọ̀jọ́ wọn, wọn ò ní àǹfààní láti rán àwọn ọmọ wọn lọ. Kí ló fà á? Owó ọbẹ̀ wọn. Tí àwọn ọmọ ọ̀jọ́ wọn bá rán ọmọ wọn lọ sí iléèwé yẹn, tí wọ́n bá jẹ́wọ́ tàbí tí àsìkò bá tó tó yẹ kí àwọn ọmọ yìí kí wọ́n sanwó, ṣé wọn ò ní lé àwọn ọmọ ọmọ ọ̀jọ́ wọn kúrò ní iléèwé? Ẹ wá bá mi bi àwọn pásítọ̀ yìí léèrè, àgàgà pásítọ̀ tí wọ́n sọ̀rọ̀ yìí, ẹ bá wa bi wọ́n léèrè pé ilé tó dàrú mélòó òun ni wọ́n tún ṣe? Àwọn colleagues wọn mélòó tí wọ́n rí i pé ó kù díẹ̀ káàtó fún tí wọ́n ṣe láàánú? Ilé aláìní bàbá mélòó ni wọ́n nawọ́ àánú sí? Bàbá ń bá rẹ̀ lélẹ́yìí. Àwọn ìjọ kan wà tó jẹ́ tẹ́nìyàn bá wá iṣẹ́ lọ síbẹ̀, wọ́n á kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹni yẹn pé ìjẹ́ ṣé Kìrìsìtẹ́nì ni yín àbí ẹlẹ́sìn míì? Tí wọ́n bá wá ní Kìrìsìtẹ́nì lọ́wọ́, wọ́n á wá bi wọ́n léèrè pé irú ìjọ wo lẹ̀ ń lọ? Tẹ́ni yẹn bá lọ sọ pé à bóyá Sẹ̀lẹ̀ ni mò ń lọ o, tàbí Kérúbù, tàbí Church of the Lord, ìjọ tó jẹ́ ìjọ aláṣọ funfun, wọn ò ní gbéṣẹ́ yẹn fún un. Wọ́n á ní ẹ̀yin kì í ṣara wa, ẹ kò lè jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́, Ẹ kì í ṣe born again. Bíbélì dẹ̀ láyé wa yí pé gbogbo ayé pátápátá a ṣẹ̀ láti ọ̀dọ̀ bàbá kan àti ìyá kan. Nígbà tó yá lolúkálùkù wa ń pín kákàkiri. Ẹ wá bá wa sọ fún àwọn pásítọ̀ yìí, tàbí kẹ́ ẹ ní kí wọ́n ronú sí i. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n kó jọ yìí, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní yìí, gbogbo owó tí wọ́n ń tọ́jú jọ, tí wọ́n bá kú, ṣé wọ́n máa kó owó yìí tí wọ́n máa kó mọ́ wọn ni? Tí wọ́n bá kú, ibo ni wọ́n máa sin wọ́n sí? Tí wọ́n bá kú, kí ni nǹkan tí wọ́n fẹ́ bọ́ lọ́rùn sọ? Tí wọ́n bá kú, ohun àánú tọ́lọ́run torí ẹ̀ tó fi fún wọn ní owó àti ọrọ̀ yẹn, ṣé wọ́n fẹ́ sọ fún Ọlọ́run pé àwọn ṣe ni? Àwa Kìrìsìtẹ́nì òdodo, àwa Kìrìsìtẹ́nì tá a fẹ́ òtítọ́, tá a sì mọ òtítọ́, tá a sì fẹ́ràn láti máa ṣe òtítọ́, ẹ jẹ́ ká sọ ti Ọlọ́run o. Ìjẹ́ ṣé irú ọ̀rọ̀ yìí ó tọ́ sí òjìṣẹ́ Ọlọ́run láti sọ? Torí ẹ̀ mo ṣe wá gbé fọ́nrán yẹn padà pé ẹ jẹ́ ká jọ ṣe àṣàrò lórí ẹ̀. Ọ̀rọ̀ tí Sir Kenny Adégbòdù tí wọ́n sọ ní interview Bíọ́lá Adébáyọ̀ yìí pa, òótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n sọ. Ṣé business center kọ́ wá ní ṣọ́ọ̀ṣì báyìí?
Tẹ bá wo gbogbo churches nsìn tó pọ̀ jù, business náà ń ṣe. Yes.
Business kẹ̀?
Most of our churches tó wà ń ta báyìí, business náà ń ṣe. Yes. Ok, ẹ jẹ́ sọ pé ní Nàìjíríà, ok, ẹ jẹ́ sọ pé lẹ́kọ̀ọ́ yìí, tá a bá kó gbogbo àwọn pastors jọ, èyí tó rí nínú wọn kò tó 10%.
Kọ́lọ́ má jẹ́ ká parí ayé wa sí ọ̀dọ̀ Sátánì. Jésù Kristi ni Olúwa. Ẹ jẹ́ kí a máa fi ẹnu wa sọ̀rọ̀ tó dáa sáwùjọ, pàápàá jùlọ ká má fi ọ̀rọ̀ ẹnu wa dá wàhálà àti ìjà ẹ̀sìn sílẹ̀. Olúwa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ bá a pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Òkodoro Ọ̀rọ̀ ní mídíà. Ire o.